Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Àbá ẹ fi eléyìí sínú orí yín, ohunkóhun tí Ọlọ́run bá ń bá yín wí nípa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ Ọlọ́run ò gbìyànjú rárá láti kàn gba nǹkan kan kúrò lọ́wọ́ wa tàbí láti jẹ́ kí a kàn banújẹ́. Ohun gbogbo tí Ọlọ́run bá ń darí wa láti ṣe jẹ́ fún àǹfààní wa. Mo fẹ́ kí àwọn èèyàn ka Bíbélì ní àkàyé. Lóòótọ́ kìí ṣe kíkà á lásán, ṣùgbọ́n ní àkàyé. Gbogbo àwọn orí mẹ́ta àkọ́kọ́ ìwé Éfésù sì dá lórí bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó. Oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣé mọ̀, àánú rẹ̀, ìdáríjì rẹ̀, ogún ìbí wa nínú Kristi, ẹni tí a jẹ́ nínú Kristi. Ìyẹn sì ni ó ní láti jẹ́ ìpìlẹ̀ ìrìn wa pẹ̀lú Ọlọ́run. Kí á tiẹ̀ tó máa lọ káàkiri láti dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe lè hùwà dáadáa, a gbọ́dọ̀ kọ́ wọn nípa ẹni tí wọ́n jẹ́ nínú Kristi. Nítorí náà mo máa ń gbìyànjú nínú ìdánilẹ́kọ̀ọ́ mi láti jẹ́ kí ìyẹn wà níwọ̀ntúnwọ̀nsì gidi. Mo máa ń kọ́ ẹ̀kọ́ púpọ̀ nípa ìwà. Ẹ ṣe eléyìí, ẹ má ṣe eléyìí. Ṣùgbọ́n mo máa ń sábà ṣiṣẹ́ nínú ẹni tí a jẹ́ nínú Kristi torí pé tí ẹ bá gbìyànjú láti kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe lè hùwà láì jẹ́ pé wọ́n mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó àti wípé ìfẹ́ rẹ̀ fún wọn kò dá lórí ìwà wọn. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tá à ń kọ́ àwọn èèyàn nìyẹn, eléyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwùjọ ẹlẹ́sìn ló máa ń ṣe ìyẹn dáadáa, ó sì kàn máa ń dààmú àwọn èèyàn gidi. Tí a bá kọ́ àwọn èèyàn bó ṣe yẹ, nígbà náà wọ́n máa ní àṣeyọrí tó tóbi jọjọ àti ìdàgbàsókè nínú ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run. Ẹ̀yin mélòó ni ẹ fẹ́ dàgbà lóòótọ́ tí ẹ fẹ́ bàlágà kí ẹ sì jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́? Ó dára, ibi tó tọ̀nà ni ẹ wà láàárọ̀ yìí. Báyìí ẹnu yà mí gidi gan ni ní àárọ̀ yìí nígbà tí mo kà wọ́n, ṣùgbọ́n nínú Éfésù orí 4 nìkan, ó ń sọ̀rọ̀ nípa oríṣi àwọn ìwà 16. 16. Báyìí a lè gba gbogbo 16 náà, bóyá a lè gba 12 nìkan, ṣùgbọ́n Ọlọ́run ṣeun fún alẹ́ yìí. Kò sì jẹ́ kó pín ní orí 5 tàbí orí 6. Torí náà tí ẹ bá fẹ́ dàgbà lóòótọ́, ibí yìí ni ó yẹ kí ẹ wà ní àárọ̀ yìí, ní alẹ́ yìí, láàárọ̀ ọ̀la, ṣùgbọ́n ẹ rántí o, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Màá túbọ̀ máa ju ìyẹn sínú ibẹ̀ kí gbogbo èèyàn bá lè dúró pẹ̀lú ìtura. Jòhánù orí 14 ẹsẹ̀ 15. Ẹsẹ̀ Bíbélì tó rọrùn tó sì kéré, ṣùgbọ́n tó lágbára gidi. Bí ẹ bá fẹ́ràn mi lóòótọ́, ẹ ó pa òfin mi mọ́. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Jésù ní bí ẹ bá fẹ́ràn mi lóòótọ́. Jésù ló ń sọ̀rọ̀ níbí yìí. Bí ẹ bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Mo sì rò pé ó tiẹ̀ bójúmu láti sọ pé ìwọ̀n ìgbọràn tí a bá fi ń ṣe ìgbọràn sí Ọlọ́run, ìwọ̀n yẹn gangan ni a fi nífẹ̀ẹ́ rẹ̀. Báyìí mo gbàgbọ́ pé ìfẹ́ tí a ní fún lè dàgbà. Bí ó bá sì ṣe ń dàgbà, a máa ṣe àwárí àwọn ìpele ìgbọràn titun nínú ayé wa. Ẹ̀yin mélòó ni ẹ sì ti wòye wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá máa ṣe ìgbọràn sí Ọlọ́run, ó máa béèrè fún irú àwọn ìrúbọ kọ̀ọ̀kan láti ọ̀dọ̀ yín láti lè ṣe ìyẹn. Ṣùgbọ́n ohun tún rèé, Ọlọ́run ò gbìyànjú láti gba nǹkan kan kúrò lọ́wọ́ yín. Ẹ ní láti jọ̀wọ́ nǹkan kan láti lè gba nǹkan kan. Ẹ ò lè ní nǹkan tí ẹ fẹ́ kí ẹ sì dìrọ̀ mọ́ gbogbo nǹkan tí ẹ ní. Ẹ jẹ́ kí n tún sọ, ẹ ò lè ní nǹkan tí ẹ fẹ́ kí ẹ sì tún dìrọ̀ mọ́ gbogbo nǹkan tí ẹ ní. Ẹ lè pàtẹ́wọ́, kò sí wàhálà, mo rò pé ó dáa tó láti pàtẹ́wọ́. Báyìí, ẹsẹ̀ Bíbélì yìí ò sọ wípé tí ẹ bá ṣe ìgbọràn sí mi, mo máa nífẹ̀ẹ́ yín o. Kì í ṣe nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó sọ ni pé tí ẹ bá fẹ́ràn mi, ẹ ó gbọ́ràn sí mi. A ní láti padà lọ sí àwọn orí kìíní, kejì àti kẹta. Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ó yàn wá nígbà tí a ṣì wà nínú ẹ̀ṣẹ̀, tí a sì jìnnà gidi gan ni sí Ọlọ́run débi pé ó ṣe ni láàánú pátápátá. Ó wá, ó sì bọ́ sí àárín ìwà ìbàjẹ́ wa. Ó sì fi ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ lọ̀ wá. A ò ní ẹ̀tọ́ sí, a ò lè láéláé ní ẹ̀tọ́ sí. Ọlọ́run dára wípé ó sì dára jọjọ. Yẹ kí ó jẹ́ kí àwa náà fẹ́ dára jọjọ fún un. Àmín. Dídára Ọlọ́run yẹ kí ó rú mi sókè láti fẹ́ dára fún un. Báyìí, kí ni ìdí tí eléyìí fi ṣe pàtàkì gidi? Ní Éfésù orí 4 ẹsẹ̀ 1, Pọ́ọ̀lù sọ wípé nítorí náà èmi tí mo ti di ẹlẹ́wọ̀n nítorí ti Olúwa. A sì ti ṣe àkíyèsí tẹ́lẹ̀ wípé ó túbọ̀ ń sọ ìyẹn léraléra, mo jẹ́ ẹlẹ́wọ̀n kan fún Olúwa.
Mo sì wòye pé tó bá ń sọ lemọ́lemọ́ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí a ṣe àkíyèsí wípé Pọ́ọ̀lù ṣetán láti jìyà kí ó bàa lè mú àwọn ìwàásù tí à ń gbọ́ ní òde òní wá fún wa. Ìgbàkigbà tí ẹ bá fẹ́ ṣe nǹkan kan tó dára báyìí, ẹ tẹ́tí gbọ́ mi, ìgbàkigbà tí ẹ bá fẹ́ ṣe nǹkan kan tó dára fún ẹlòmíràn, ó máa ná yín ní nǹkan kékeré kan. Ṣé ẹ rò pé kò kì í ná mi ní nǹkan kan láti ṣe eléyìí ní? Dájúdájú ó ná mi ò, ìgbésí ayé mi ní eléyìí. Nǹkan tí mò ń ṣe nìyí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tí Ọlọ́run fún mi padà? Orí mi ò, mo ní àlàáfíà. Mo ní ayọ̀. Ó ń ṣe mí bí mo ní ìmọ̀lára ìmúṣẹ. Ṣé ẹ mọ̀ nǹkan, mo lè kú ní alẹ́ yìí kí n sì ní orí mi ò, mo ti rin ìrìn àjò gidi. Mo ti ní ìgbésí ayé àgbàyanu. Mo lè dúró níbí yìí báyìí kí n sọ fún yín pé mi ò kí ń bojú wẹ̀yìn kí n sì kábàámọ̀ ohunkóhun. Àní àwọn àṣàyàn kọ̀ọ̀kan wà tí mo ṣe tí kò bá wù mí láti má ṣe. Ṣùgbọ́n ó ń ṣe mí bí ẹni pé mò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Ṣùgbọ́n ó gba ìrúbọ kan láti ṣe. Mo sì rántí gbogbo ọdún náà nígbà tí mi ò máa ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe, tí inú mi ò sì dùn, tí mo sì ń dá gbogbo àwọn ẹlòmíràn lẹ́bi, mò ń dá Déèfù lẹ́bi, mò ń dá àwọn ìṣẹ̀lẹ̀ àyíká mi lẹ́bi, mo sì ń dá ẹ̀bi, mò ń dá ẹ̀bi, mò ń dá ẹ̀bi. Kò sì kí ń ṣe gbogbo àwọn ẹlòmíràn, èmi ni, èmi ni o. Dìgbà tí a bá sì tó gba ojúṣe fún ibi tí a wà, ibi tí ẹ sì wá lè má jẹ́ ẹ̀bi yín, ṣùgbọ́n tí ẹ bá dúró síbẹ̀ ẹ̀bi yín ni. Àmín. Nítorí náà èmi tí mo di ẹlẹ́wọ̀n nítorí tí Olúwa ń bẹ̀ yín pé kí ẹ máa hùwà gẹ́gẹ́ bí ó ti yẹ bí irú ìpè tí Ọlọ́run pè yín, pẹ̀lú ìwà tó jẹ́ oríyìn sí ìpè sínú iṣẹ́ ìsìn Ọlọ́run. Báyìí, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 20 sọ wípé a jẹ́ aṣojú fún Kristi, wípé àwa ni aṣojú rẹ̀ tààrà nínú ayé. Ẹ sì tẹ́tí gbọ́ eléyìí, wípé Ọlọ́run ń ṣe ìrawọ́ ẹ̀bẹ̀ rẹ̀ sí gbogbo àgbáyé nípasẹ̀ wa. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n ìyẹn jẹ́ ìwúrí àgbàyanu sí mi. Wípé Ọlọ́run máa dé ọ̀dọ̀ àwọn ẹlòmíràn nípasẹ̀ wa, nípasẹ̀ mi, nípasẹ̀ yín. Ẹni ẹjọ́ ìsìn èmi ò kí ń ṣe oníwàásù. Bẹ́ẹ̀ ni oníwàásù nìyí o. Òótọ́ nìyẹn. Ẹ lè má ṣe é bí eléyìí, ṣùgbọ́n oníwàásù nìyí. Ìgbésí ayé yín ń wàásù níbi iṣẹ́. Ìgbésí ayé yín ń wàásù ní agbègbè yín. Ìgbésí ayé yín ń wàásù nínú bí ẹ ṣe ń bá àwọn ènìyàn ṣe níbikíbi tí ẹ bá lọ. Ìgbésí ayé yín jẹ́ ìwàásù kan. Àti pé àwọn Kìrìsìtẹ́nì jẹ́ àwọn ọmọ ẹ̀yìn Kristi. Nǹkan tí a jẹ́ nìyẹn. Nígbà tí Jésù sọ wípé tẹ̀lé mi, ó sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ ńlá méjì fún jíjẹ́ aṣáájú eléyìí tí a máa láíláí gbọ́. Gbogbo nǹkan tí aṣáájú ní láti ṣe lóòótọ́ ni láti jẹ́ àpẹẹrẹ kan fún àwọn ẹlòmíràn láti tẹ̀lé. Pọ́ọ̀lù sọ pé ẹ tẹ̀lé àpẹẹrẹ mi. Hey! Mò ń wòye nǹkan tí àwọn èèyàn máa rò. Tí mo bá dúró síbi tí mo sì ní ẹ gbọ́ mi, tí ẹ bá kàn tẹ̀lé àpẹẹrẹ mi, ẹ máa máa ṣe gbogbo nǹkan lọ́nà tó tọ̀nà. Ẹ ó ṣeéṣe kí ẹ rò pé mo jọ ara mi lójú, bóyá màá sì jẹ́ bẹ́ẹ̀, mi ò mọ̀. Ṣùgbọ́n Pọ́ọ̀lù sọ ìyẹn. Ẹ tẹ̀lé àpẹẹrẹ mi. Ẹ ṣe mọ̀ kan. Mo rò pé lóòótọ́ ó yẹ kí gbogbo wa lè sọ ìyẹn. Ó yẹ kí gbogbo wa lè sọ wípé tí ẹ bá lè tẹ̀lé àpẹẹrẹ mi, ẹ máa máa ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe. Ṣé ẹ mọ̀ ìkan nínú àwọn orin tí a kọ lẹ́ẹ̀kan, mo sì ṣe àkíyèsí pé àwọn èèyàn dáhùn sí dáadáa. Jẹ́ kí àwọn ìwà mi gbé wọ̀n ju àwọn ọ̀rọ̀ mi lọ. Mo sì rò pé ìyẹn ṣe pàtàkì gidi. Ṣé ẹ mọ̀, ọ̀rọ̀ dùn sọ. Nǹkan tí a bá sì sọ lè nípa láyé àwọn ènìyàn. Ṣùgbọ́n tí a bá sọ nǹkan kan tí a sì ṣe ìdàkejì rẹ̀, ní tòótọ́ ó ní ipa tó burú jáì lórí àwọn ènìyàn. Ìyẹn sì ni ìkan nínú àwọn ìdí tí àwọn ẹlẹ́sìn, ẹ̀sìn àti àwọn ènìyàn ẹlẹ́sìn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà ti lé àwọn ènìyàn jìnnà lóòótọ́. Nítorí pé wọ́n lè ṣe bí ẹni pé wọ́n dára jù láti tiẹ̀ bá ẹlòmíràn tí kò rí bíi ti àwọn sọ̀rọ̀. Nítorí pé wọ́n sì kàn tiẹ̀ ṣe ìyẹn jẹ́ ìwàásù kan tí kò wàásù ìwà Kristi fún wọn. Torí náà ó ṣe pàtàkì gidi. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tó ṣe pàtàkì tí a ò rò pé wọ́n ṣe pàtàkì mọ́ rárá. Mo rò pé ó ṣe pàtàkì wípé a ṣe ìtọ́jú ara wa kí a sì ṣe ìwọ̀n tí a lè ṣe. Mo rò pé ó ṣe pàtàkì wípé a múra dáadáa nígbà tí a bá jáde kí a sì. Kí n yá aṣọ́ra, mo máa kó ara mi sínú wàhálà o. Ṣé ẹ mọ̀, mo mọ̀ wípé mo wá láti ìran mìíràn, ṣùgbọ́n mo sì wòye pé ohunkóhun tí a bá bí yín sínú rẹ̀ ò kàn lè borí rẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, mo kàn Ṣé ẹ mọ̀ gbogbo yẹn ló máa ń múra yẹpẹrẹ lónìí ẹ́? Bóyá ìyẹn dára mi ò mọ̀, ṣùgbọ́n àwọn ìwà wa ti fẹ́ dàbí nǹkan yẹpẹrẹ náà. Nítorí náà, a ní láti rí i dájú wípé kò kọjá sí orí gbogbo nǹkan nínú ayé wa. Mo rò wípé dípò ká múra yẹpẹrẹ, a ní láti kíyèsára ni. Bíbélì sọ wípé ẹ ṣọ́ra bí ẹ ṣe ń hùwà, ẹ sì ṣọ́ra nípa àwọn èrò yín. Ẹ sì ṣọ́ra nípa nǹkan tí ẹ ń ṣe pẹ̀lú àkókò yín. Ẹ sì ṣọ́ra nípa àwọn ọ̀rọ̀ tí ẹ ń sọ. Ẹ ní orí mi ò eléyìí tí ń dàbí iṣẹ́ àárọ̀ dalẹ́ kínní Kìrìsìtẹ́nì yìí. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ ò kàn lè sin Ọlọ́run pẹ̀lú ìdá mẹ́wàá àkókò yín kí ẹ má sì ṣe dáadáa rárá. Ẹ ní láti wọlé, jáde tàbí kí wọ́n gùn yín mọ́lẹ̀. Àmín. Ọ̀rọ̀ tó sì dáa kan nìyẹn fún òní. Ẹ wọlé, jáde tàbí kí wọ́n gùn yín mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ dẹ́kun wíwà láàárín nínú kò gbóná kò tutù. Tí a bá máa tẹ̀lé Ọlọ́run, àkókò ti tó láti tẹ̀lé pẹ̀lú gbogbo ọkàn wa. Mátíù orí 21 ẹsẹ̀ 18 dé 19. Ní òwúrọ̀ kùtùkùtù ní ọjọ́ kejì, bí ó ti ń padà lọ sínú ìlú, ebi ń pa Jésù ní eléyìí o, ebi ń pa Jésù. Bí ó ti rí igi ọ̀pọ̀tọ́ ẹyọ kan lọ́nà lẹ́bàá ọ̀nà, ó yà lọ sídìí rẹ̀ ṣùgbọ́n kò rí nǹkan kan lórí rẹ̀ àfi kìkì ewé. Nígbà tí ó mọ̀ pé nínú igi ọ̀pọ̀tọ́ èso máa ń farahàn nígbà kan náà bí àwọn ewé ni. Ó bá sọ fún un pé o kò ní so mọ́ láéláé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní igi ọ̀pọ̀tọ́ náà bá gbẹ, ó sì kú. Ẹ ṣe mọ̀, mo máa ń sọ tẹ́lẹ̀ pé mo káàánú igi ọ̀pọ̀tọ́ yìí nítorí pé mi ò kàn mọ ìdí tí Jésù ṣe máa fi gégùn, nítorí pé kò kàn ní nǹkan tí ó fẹ́ kí ó ní. Ṣùgbọ́n kinní náà nípa igi ọ̀pọ̀tọ́ ni pé ó ní àwọn ewé. Tí igi ọ̀pọ̀tọ́ bá sì ní àwọn ewé, ó yẹ kí ó ní àwọn èso ni. Mo sì rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló ní àwọn ewé láì ní èso. Àmín. À ń lọ sílé ìjọsìn, a ní nǹkan tá a lẹ̀ mọ́ ẹ̀yìn ọkọ̀ wa, a fi àgbélébùú kan kọ́ ọrùn wa. A mọ díẹ̀ nínú àwọn èdè Kìrìsìtẹ́nì. Ábà, a ní nǹkan tá a máa ń gbé sétí iṣẹ́, máa ń gbé Bíbélì wa lọ síbi iṣẹ́. Ṣùgbọ́n èso, ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, iṣẹ́ rere, ìṣoore, ìwà pẹ̀lẹ́. Àwọn nǹkan yẹn ni àwọn nǹkan tí ayé nílò láti rí. Ṣé ẹ ní àwọn èso tó yẹ? Eléyìí tí ẹ fi ti ìjẹ́wọ́ yín wípé ẹ jẹ́ Kìrìsìtẹ́nì lẹ́yìn. Ṣé ẹ máa ń ṣe àgbéyẹ̀wò èso àwọn ẹlòmíràn láti rí bóyá wọ́n jẹ́ ojúlówó? Tàbí ṣé nǹkan tí wọ́n ń sọ lásán kàn ń wú yín lórí ni? Kò sí nǹkan mìíràn tó máa ń tètè di ìtànjẹ ju níní ìwúrí nípa nǹkan tí ẹnìkan ń sọ lọ, kí á sì má kọbi ara sí ojúlówó èso tàbí àìní èso nínú ayé wọn. Ẹsẹ̀ kejì ń sọ̀rọ̀ nípa àwọn ìwà tí ó yẹ fún Kìrìsìtẹ́nì. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 2, kí ẹ máa hùwà pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ọkàn tútù. Ìwà pẹ̀lẹ́, àìnímọ̀tara ẹni nìkan, ìwà tútù, ìwà pẹ̀lẹ́, kí ẹ sì máa mú sùúrù, kí ẹ máa fi ìfẹ́ bá ara yín lò nípa ìfaradà, ìyẹn nítorí ìfẹ́. Ẹ kí n sọ tòótọ́, ìyẹn lè jẹ́ kí ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa kún fún iṣẹ́ ní ìyókù ọjọ́ ayé wa dẹ̀ ṣì wà ní ẹsẹ̀ kejì. Báyìí mo lè tètè gba ibí yìí kọjá kí n sì sọ fún yín nǹkan tó ti jẹ́ díẹ̀ nínú àwọn àléébù nínú ayé mi. Mo ní ìmọ̀tara ẹni nìkan fún ìgbà pípẹ́. Kìrìsìtẹ́nì àtọ́níwàásù tó mọ̀tara rẹ̀ nìkan. Èmi ń kọ́ lẹ́yìn náà, Olúwa pàpà sọ fún mi pé ò lè ní ìmọ̀tara ẹni nìkan kó o sì láyọ̀ o. Ṣé mo lè sọ fún yín lónìí pé ẹ ò lè ní ìmọ̀tara ẹni nìkan kẹ́ ẹ sì láyọ̀? Tí ayé yín bá jẹ́ nípa tiyín nìkan, ẹ ò lè ní ayọ̀. Ẹ ṣeun fún ẹ̀yin mẹ́wàá tẹ́ ẹ fẹ́ràn ìyẹn. Ìwà pẹ̀lẹ́ ìyẹn jẹ́ nǹkan tí ó ṣòro fún mi gidi láti bá pàdé nítorí pé mo ní bàbá tí ó rorò tó sì le gidi. Nítorí wípé wọ́n sì fi ipá bá mi lò pọ̀, mo ní ọkàn líle. Nítorí náà àwọn nǹkan kan máa ń jáde láti inú mi ní ọ̀nà líle pẹ̀lú pé mo ní ìṣẹ̀dá tó burú gidi àti ohùn tó kẹ̀ gidi. Nítorí náà gbogbo ìyẹn lápapọ̀ ó le fún mi láti máa dún bí ẹni tó dùn jọjọ. Àní ó kàn jẹ́ ìpèníjà ni. Dájúdájú sì rèé, sùúrù sì jẹ́ nǹkan kan tí mo. Ṣùgbọ́n ṣe rí, Ọlọ́run ṣeun pé mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Mi ò sí níbi tí mo ní láti wà, ṣùgbọ́n mo láyọ̀ wípé mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Àmín. Àti pé mo ní sùúrù pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan. Àní lóòótọ́ mo lè dúró di Ọlọ́run báyìí.
Mi ò kí ń. Mo tiẹ̀ ti kọ́ láti ní sùúrù díẹ̀ pẹ̀lú ara mi. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín. Orí mi ò tí mi ò bá ní ìmọ̀lára gidi, tí ẹnìkan ò sì yára tó bí mo ṣe fẹ́ kí wọ́n yára. Ó dàbí nǹkan kan ṣẹlẹ̀ tó panilẹ́rìn lọ́sẹ̀ tó kọjá yẹn ṣe mọ̀. Ó bani lọ́kàn jẹ́ bákan ṣùgbọ́n ó panilẹ́rìn. A wà nínú ìlú mìíràn, mo sì wà ní ojú ọ̀nà mi láti lọ sọ̀rọ̀ níléèwé girama kan níbẹ̀. Àti pé a ní láti gba àwọn ojú ọ̀nà rélùwéè kọjá. Nǹkan tí ó máa ń ṣe mọ̀ tó máa ń dí ojú ọ̀nà rélùwéè wà níbẹ̀ tó ń wá sílẹ̀, gbogbo iná sì ń tàn yanyanyan. Ṣùgbọ́n kò sí rélùwéè, kò sí rélùwéè, kò sí rélùwéè, kò sí rélùwéè, kò sí rélùwéè. Àní a sì ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó gùn yìí ẹ ó wá pàpà. Yé wa wípé kíní yìí gbọ́dọ̀ ti há nítorí pé àwọn èèyàn yí ojú padà wọ́n sì ń wa ọkọ̀ padà lọ sí ọ̀nà mìíràn. Nítorí náà, a ní láti yí padà kí a sì gba ọ̀nà mìíràn. Ẹ báyìí mò ń rò wípé a máa pẹ́ o. Kò sí nǹkan mìíràn tí mo kórìíra ju pípẹ́ fún ìkan nínú àwọn nǹkan tèmi lọ. Mi ò kàn lè farada pípẹ́ dé ibi àwọn ìpàdé wọ̀nyí. Mo ní ìmọ̀lára pé ojúṣe mi ni. Mo sì fẹ́ wà ní ibí yìí láti rí i dájú pé gbogbo nǹkan ń lọ ní ọ̀nà tí ó yẹ kí wọ́n máa lọ. Nítorí náà mo lè kanra díẹ̀. Tó bá dàbí ẹni pé mo ẹ̀yin mélòó lẹ ní àwọn nǹkan táwọn èèyàn lè fi mú yín bínú. Torí náà, Dave dára púpọ̀ nínú dídúró láti jẹ́ kí àwọn ènìyàn kọjá. Nítorí pé ó jẹ́ ẹni gidi. Torí náà, níbí mo dàbí ọkùnrin yìí sì ń gbìyànjú láti jáde láti inú títì ẹ̀gbẹ́ kan. Mo sì rí tí Dave ń tẹ̀ jẹ́jẹ́. Mo sì sọ wípé eléyìí ò kí ń ṣe àkókò láti ṣojú àánú o. Ó sì ti ń fi mí ṣe yẹ̀yẹ́ nípa ìyẹn láti ìgbà náà lọ. Nǹkan ńlá ni ó wà lójú ọ̀nà láti lọ wàásù. Ìgbà yóò sì kì í ṣe àkókò láti ṣojú àánú. Torí náà ẹ jẹ́ kí n kàn sọ wípé tí ẹ bá ṣì ní ọ̀nà jíjìn láti lọ, ó yé mi o. Mo wà pẹ̀lú yín, ó yé mi pátápátá. Ìrẹ̀lẹ̀ ṣe pàtàkì gidi. Mo wòye pé ìrẹ̀lẹ̀ ní láti jẹ́ àmúyẹ tí ó ṣe kókó. Tí nǹkan kan bá wà tí a ní láti gbàdúrà fún lóòótọ́, kí a sọ di kókó ẹ̀kọ́ pàtàkì kan. Andrew Murray sọ pé ẹ ò ní láéláé rìn nínú ìrẹ̀lẹ̀ tí ẹ ò bá gbàdúrà fún, kí ẹ sì kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, kí ẹ sì ṣiṣẹ́ papọ̀ lóòótọ́ pẹ̀lú ẹ̀mí mímọ́ láti jẹ́ kí ó dàgbà nínú ayé yín. Ìrẹ̀lẹ̀ sì jẹ́ ó jẹ́ ìdàkejì ìgbéraga, ìgbéraga sì ní gbòǹgbò gbogbo ẹ̀ṣẹ̀. Ìyẹn ni ẹ̀ṣẹ̀ tí Lúsífà dá. Mo máa, mo máa, mo máa, mo máa. Nítorí náà a ní láti kọ́ ẹ̀kọ́ díẹ̀ sí nípa ìrẹ̀lẹ̀ kí a sì fi ìyẹn sínú ọkàn wa ní gbogbo ìgbà. Ṣé a sì mọ̀, ẹ̀kọ́ onípele mẹ́rin kan wà tí a lè ṣe nípa ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n a ò ní àkókò láti ṣe ìyẹn lónìí. Torí náà ẹ jẹ́ kí n kàn sọ eléyìí. Ẹni tó ní ìrẹ̀lẹ̀ ò kì í láéláé rò wípé àwọn dára ju àwọn ẹlòmíràn lọ. Wọn ò kàn kí ń ronú bẹ́ẹ̀ yẹn ni o. Àti wípé wọ́n rántí wípé àwọn náà ní àwọn àìpéye. Ọpẹ́lọpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run èmi nìyẹn o. A sì dára púpọ̀ nínú ohunkóhun tí a bá dára nínú rẹ̀. À ń dá àwọn ẹlòmíràn lẹ́jọ́ àwọn tí wọn ò mọ nǹkan tí àwa mọ̀ ṣe dáadáa ṣe. Ṣùgbọ́n a máa ń gbàgbé, ìyẹn náà sì wà nínú orí kẹrin, wípé gbogbo nǹkan tí a mọ̀ ṣe dáadáa jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe nǹkan tí a kàn ní fúnra wa, ó jẹ́ nǹkan kan tí a ti fi fún wa. Ìdí sì nìyí tí ṣíṣe ìdúpẹ́ ṣe ṣe pàtàkì púpọ̀. Ó ṣeun Ọlọ́run wípé mo ní ipá láti ṣe eléyìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé oore ọ̀fẹ́ rẹ ni. Ràn mí lọ́wọ́ láti má jẹ́ aláìní sùúrù àti onígbéraga sí àwọn èèyàn tí wọn ò lè ṣe nǹkan tí mo lè ṣe. Mo sì fẹ́ràn rẹ̀ tí àwọn èèyàn bá rẹ ara wọn sílẹ̀ láti ṣe nǹkan kan tí wọn ò ní láti ṣe lóòótọ́. Ìyẹn ń fi hàn wípé wọn ò rò pé àwọn ni ìgbẹ̀yìn gbogbo nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló sì wà tí a lè ṣe tí ó máa jẹ́ kí àwọn ẹlòmíràn mọ̀. Bí ọkọ mi ó máa ń jókòó nínú ìkọ̀ọ̀kan nínú àwọn ìpàdé wọ̀nyí ni. Dave sì máa ń rẹ́rìn sí gbogbo àwọn àwàdà mi bó tilẹ̀ jẹ́ pé ó ti gbọ́ wọn fún ẹgbẹ̀rún ìgbà tẹ́lẹ̀. Ó mọ nǹkan tí mo máa sọ ní ìdajì ìgbà náà kí n tiẹ̀ tó sọ.
Mi ò sì mọ̀ bóyá òótọ́ ni tàbí irọ́, ṣùgbọ́n ọkùnrin náà máa ń fẹ́ gbọ́ mi ní gbogbo ìgbà ni. Àní ó máa ń fẹ́ gbọ́ mi lóòótọ́ ni. Àti pé mo sì rò pé ìyẹn ń sọ púpọ̀ nípa ìwà. Ṣé ẹ rí nǹkan tá à ń wá kiri lóde òní ní ìwà láàárín ìran ìrísí. Lóde òní gbogbo nǹkan jẹ́ nípa ìrísí. Àwọn mélòó ló wà lórí ẹ̀rọ Facebook mi? Àwọn mélòó ló dáhùn sí ọ̀rọ̀ tí mo kọ sórí Twitter? Orí mi ò báyìí a ti ní ẹ̀rọ Periscope àti Snapchat. Àní ó sì kàn túbọ̀ ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀? Ibi yíya fọ́tò ara ẹni ni wọ́n ti mú mi, mi ò lè ṣe é. Àní mi ò kàn lè máa dúró káàkiri kí n sì máa ya àwòrán ara mi látàárọ̀ dalẹ́, kò kàn kí n ṣiṣẹ́ fún mi ni. Kì í ṣiṣẹ́. Yàtọ̀ sí yẹn, mo máa ń pàpà dàbí ẹni wípé mo ní nǹkan. Àní mo ti gbìyànjú ẹ̀ fún ìgbà díẹ̀, kò kàn kí ń jáde dáadáa ni. Àmín. Mo nífẹ̀ẹ́ rírí àwọn ènìyàn tí wọ́n ní ọkàn ọmọ ọ̀dọ̀. Báyìí ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo máa sọ. Àtàwọn tí wọ́n máa ń ṣe àwọn nǹkan tó máa mú kí àwọn ẹlòmíràn wà pa. Ẹ jẹ́ kí a ṣe àwọn nǹkan láti jẹ́ kí àwọn ẹlòmíràn ní ìmọ̀lára gidi. Ṣé ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù ló wà tí wọn ò kí ń yọjú ní àkókò orin ìyìn. Mo máa ń sábà wà nínú orin ìyìn wa. Mo máa ń sábà wà nínú rẹ̀. Mi ò ní jókòó sínú yàrá ẹ̀yìn ní àkókò orin ìyìn. Mo wà níbí láti sin Ọlọ́run ni orin ìyìn náà máa ń ràn mí lọ́wọ́ láti gbáradì fún ìwàásù náà. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí mo sì ti lọ wàásù, wọ́n á sọ fún mi pé àkókò wo ni ẹ fẹ́ jáde síta, màá sì ní nísinsìnyí ni. Mo fẹ́ wà níbẹ̀. Mo fẹ́ wà láàárín orin ìyìn. Ṣé ẹ rí tí a bá kàn farahàn níbí kan kí a bá kàn lè ṣe ipá tiwa nìkan? Mi ò wà níbí yìí kí n bá kàn lè jáde síta wá sórí pẹpẹ kí n sì di ìràwọ̀ ńlá. Mo wà níbí láti darapọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn nínú ṣíṣe ìjọsìn fún Ọlọ́run àti kíkẹ́kọ̀ọ́ àti dídàgbà. Àmín. Ìyẹn sì ṣe pàtàkì. Déèfù máa ń sábà wà níbí yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan-an. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ó bá jáde lọ ní alẹ́ ọjọ́ Ẹtì tí ó sì lọ buwọ́lu àwọn ìwé, àwọn èèyàn máa ń jẹ́ kí ó pẹ́ díẹ̀, ṣùgbọ́n ó máa ń sábà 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 wà nínú ibí yìí. Ṣé a mọ̀ ìkan nínú àwọn nǹkan tó ṣe pàtàkì jùlọ tí a rí nípa Jésù ni a rí ní Jòhánù orí 13? Ó fọ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó sọ pé ó bọ́ aṣọ tirẹ̀ kúrò, ó sì wọ aṣọ ìnura ti ọmọ ọ̀dọ̀ kan. Nígbà tí ó sì ṣe tán, ó fi aṣọ ìnura náà sílẹ̀, ó sì wọ aṣọ tirẹ̀ padà. Ẹ̀kọ́ ńlá kan sì wà níbẹ̀ yẹn. A lè ní aṣọ aláṣẹ kan, a sì lè ní aṣọ tí ẹni pàtàkì kan tàbí ohunkóhun tí kò bá jẹ́. Ṣùgbọ́n a ní láti ṣetán láti fi ìyẹn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí a sì wọ aṣọ ìnura ti ọmọ ọ̀dọ̀. Lẹ́yìn náà tí a bá ti ṣetán láti máa ṣe nǹkan kékeré tí Ọlọ́run fẹ́ kí a ṣe, ẹ tún lè gbé wọ̀ padà kí ẹ sì rìn nínú nǹkan tí a pè yín láti ṣe. Ẹ ṣeun, ẹnìkan fẹ́ràn eléyìí. Ó dáa, sùúrù. Ẹsẹ̀ kejì ni a ṣì wà, mo dáràn. Níní sùúrù pẹ̀lú àkókò Ọlọ́run ṣe pàtàkì gidi nínú ayé wa. Bíbélì sọ pé onísùúrù nínú ẹ̀mí sàn ju onígbéraga lọ. Ẹ sì gbọ́ mi, Jákọ́bù orí 1 ẹsẹ̀ 4. Orí mi ò wá ti gbọ́ eléyìí, a sì ti gbọ́. Ṣùgbọ́n eléyìí kún ẹnu fọ́fọ́. Ẹ ní láti ní ìfaradà títí dé òpin kí ẹ sì ṣe iṣẹ́ dáadáa. Kí ẹ bá lè di pípé kí ẹ sì ní ohun gbogbo lẹ́kùnrẹ́rẹ́ láìsí ìkùnà kankan. Ẹsẹ̀ Bíbélì yìí sọ pé tí ẹnìkan bá lè jẹ́ onísùúrù lẹ́kùnrẹ́rẹ́, ó máa di ẹnìkan tí ó bàlágà dáadáa, tí kò kùnà nínú nǹkan kan. Ṣé ẹ mọ nǹkan tí yẹn túmọ̀ sí? Tí mo bá jẹ́ onísùúrù pátápátá, tínú mi ń dùn láì bìkítà nípa nǹkan tó ń lọ nínú ayé mi. Ṣé ìyẹn ò ní dára ni? Báyìí ẹ kàn rántí wípé kí oore ọ̀fẹ́ àti àlàáfíà bá lè jọba nínú ayé wa, ó yẹ kí àwọn ìṣe wa gbé wọ̀n ju àwọn ọ̀rọ̀ wa lọ. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.